Sunday In year 2025.
Ní ìjọsìn tó gbẹ̀yìn. 2025.
You saw the first Sunday and you are seeing the last.
Ẹ̀rí tó gbẹ̀yìn.
Irú Sunday báyìí, after 12 midnight today, kò ní wá sí ìran ọmọ ènìyàn mọ́.
This nine Sunday, lẹ́yìn ẹ̀wá Not come to the human kind.
And you are before God as if God has not done anything for you this year.
Ẹ̀wà níwájú Ọlọ́run. Ọlọ́run kì í ṣe nǹkan fún yín lọ́dọ̀ yìí.
As if God has not been good to you this year.
Dára sí inú ọdún yìí.
Ó yẹ ká kọ́ ọkọ̀ ọpẹ́ wá síwájú Ọlọ́run láàárọ̀ yìí.
Come to God this morning.
Ìwòyí Monday mi ò lè ṣe bẹ́ẹ̀.
Last Monday I could not do that.
Mr. Clement ló lè jẹ́rìí sí.
I can bear witness.
Ìwòyí Monday, hospital mo wà.
Last Monday, I was in the hospital.
Mo ń gba omi ń bẹ̀.
I was taking drip.
Jésù àwọn lọ́wọ́. Pé mo rí ọjọ́ òní, èmi nínú mi dùn.
For me to see this today, I'm the most glorious person.
Prayer point méjì mi ò ní ìgbà ìṣẹ́jú 5 lọ.
I have two prayer points. In 5 minutes.
Mo ti fi gbàdúrà fúnra.
I'm praying for myself.
Mo fẹ́ kẹ́yìn inú
I want us to pray too.
Lẹ́yìn òní ó di Wednesday.
After today is Wednesday.
Ṣùgbọ́n lẹ́yìn láì èyí sí Wednesday, mo fẹ́ dì í ní àmùrè.
Today is Wednesday. I want to empower you.
Mo fẹ́ ró yín lágbára.
I want to give you power.
Mo fẹ́ kẹ́ ẹ gbà á.
I want to pray.
Ó jẹ́ kí dọ́là só wọlé.
Let others come inside.
Ó wọnú ṣọ́ọ̀ṣì.
Come to church. Let
Gbogbo ẹni bá wà ń tà kó wọlé.
Whoever is outside to come inside.
Àdúrà kìíní tó gbà.
First prayer I need to pray.
Má jẹ́ káyé fi iná ewu ṣèmíràn. Ẹ gbọ́. Má jẹ́ kí ayé ó fi iná ewu ṣèmíràn.
Let the world relax with fire.
Bàbá ó burú pọ̀.
It's so wicked.
Ẹ jẹ́ á gbá mú ibi tó le.
Let us
Ẹ jẹ́ á fi ewu bẹ́ẹ̀ wò.
Let us capture
Ẹ jẹ́ ká fi ìjàmbá bẹ́ẹ̀ wò. Ẹ jẹ́ ká fi ewu bẹ́ẹ̀ wò. Má jẹ́ káyé ó ṣèmíràn pẹ̀lú ewu.
Relax with danger.
Má jẹ́ káyé ó fi iná ewu ṣèmíràn.
Let the world
Ayé má jẹ́ ó fi iná ewu ṣèmíràn.
Danger of fire. Let the world
Ayé má jẹ́ ó fi iná ewu ṣèmíràn.
Danger of fire.
Ọdún lọ sópin.
To an end.
Ọjọ́ bíi 4 ló kù tọ́dún yóò parí.
You don't get
Má jẹ́ káyé ó fi iná ewu ṣèmíràn.
Relax with danger of
Ẹ sọ fún Olúwa. Ẹ fara yẹn gbàdúrà yẹn. Má jẹ́ káyé ó fi iná ewu ṣèmíràn.
Relax with
Wọ́n á ní wọ́n lé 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 wọ́n ò rí.
They run after him, they don't
Ẹ jẹ́ á fi àgbákò pàdé ẹ̀. Ẹ jẹ́ á fi wàhálà pàdé ẹ̀. Ẹ jẹ́ á fi ìdààmú pàdé ẹ̀. Má jẹ́ káyé ó fi iná ewu ṣèmíràn.
Don't let the world relax with danger of fire.
2025 lọ sópin.
2025 is going to an end.
Má jẹ́ káyé ó fi iná ewu ṣèmíràn.
Relax with danger of Don't let me see danger of my Danger of my wife.
Má jẹ́ n réwu lórí ọmọ. Má jẹ́ n réwu lórí ìyàwó. Má jẹ́ n réwu lórí iṣẹ́. Má jẹ́ n réwu lórí ọkọ. Àdúrà náà.
In Jesus' name.
Má jẹ́ káyé ó fi iná ewu ṣèmíràn.
Relax with danger of fire.
Tó gbẹ̀yìn lọ́dún 2025. Ọlọ́run, a dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa, a dúpẹ́ àánú rẹ lórí ayé wa, a dúpẹ́ ààbò rẹ lórí ayé wa, a dúpẹ́ agbára rẹ lórí ayé wa, a dúpẹ́ gbogbo ọ̀nà láàárọ̀ lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ sọ pé ẹ fi ọpẹ́ fún Olúwa, torí pé Olúwa ṣe, torí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run, àwa dúpẹ́ láàárọ̀ fún àánú tó dúró láéláé lórí ayé wa. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, tó jẹ́ káyé ti bò wá mọ́lẹ̀ bí iṣu, Ọlọ́run tó jẹ́ káyé ti so wá mọ́lẹ̀, àwa láyé, àwa láyé inú Kristi, a dúpẹ́ o. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, Olúwa gba ọpẹ́ wa. Àwọn ti gbà ìwá láàárọ̀ lórúkọ Jésù, ohun gbogbo tá a ti béèrè láàárọ̀, Olúwa fàṣẹ dá wa lóhùn. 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 Bá a ti lọ ní 2026, Olúwa máa bá wa lọ. Ìwé ìrọ̀rùn 2026, Olúwa fi lé wa lọ́wọ́. Ojú rere àti àánú rẹ kó máa bá wa lọ. Agbára àti pípẹ́ rẹ kó máa bá wa lọ. 2026, má jẹ́ á sọmọ nù Ọlọ́run. 2026, má jẹ́ á sáyà nù Ọlọ́run. 2026, má jẹ́ á sọkọ nù Ọlọ́run. Bá a ti lọ nínú, Olúwa máa bá wa lọ. Ọwọ́ agbára àti májẹ̀mú Ọlọ́run, Olúwa kó fi tì wá lẹ́yìn. Mo gbàdúrà láàárọ̀, 2026, a ò ní wá wa tì. Ọlọ́run gbọ́ àdúrà, ìjọ ìkó wà lálàáfíà, ikọ̀ rẹ̀ Olúwa bá dì wọ́n mú. Bá a ti lọ, máa bá wa lọ. Ilé wọn, Olúwa dì wọ́n mú o. Gbọ́ àdúrà, ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa.
Glorious Sunday, which is the last Sunday of the year, shall be taken from the book of Second Chronicles, chapter 20, from verse 1 to 25. Second Chronicles, chapter 20, from verse 1 to 25. I read. It happened after this that the people of Moab, with the people of Ammon, and others with them, beside the Ammonites, came to battle against Jehoshaphat. 2. Then some came and told Jehoshaphat, saying, "A great multitude is coming against you from beyond the sea, from Syria, and they are in Hazazon Tamar, which is En Gedi." And Jehoshaphat feared and set himself to The Lord and proclaimed a fast throughout all Judah. 4. So Judah gathered together to ask help from the Lord, and from all the cities of Judah they came to seek the Lord. Then Jehoshaphat stood in the assembly of Judah and Jerusalem in the house of the Lord before the new court. 6. And said, O Lord God of our fathers, are you not God in heaven? And do you not rule over the kingdoms of the nations? And in your hand is there no power and might, so that no one is able to withstand you? Are you not our God who drove out the inhabitants of this land before your people Israel, and gave it to the descendants of Abraham, your friend forever? 8. And they dwelt therein in it, and built you a sanctuary in it for your name, saying, If disaster comes upon us, sword, judgment, pestilence, or famine, we will stand before this temple, and in your presence, for your name is in the temple, and cry out to you in our affliction, and you will hear and save. 10. And now, here are the people of Ammon, Moab, but they turned from them and did not destroy them. Here they are, rewarding us by coming to throw us out of your possession, which you have given us to inherit. 12. O our God, will you not judge them? For we have no power against this great multitude that is coming against us, nor do we know what to do, but our eyes are upon you. Now all Judah, with their little ones and their wives and their children, stood before the Lord. 14. Then the Spirit of the Lord came upon Jahaziel, the son of Zechariah, the son of Benaiah, the son of Jeiel, the son of Mattaniah, a Levite of the son of Asaph, in the midst of the assembly. 15. And he said, Listen, all you of Judah and you inhabitants of Jerusalem, and you Jehoshaphat, thus says the Lord to you, Do not be afraid, nor dismayed, because of this great multitude, for the battle is not yours, but God's. Tomorrow, go down against them. They will surely come up by the ascent of Ziz, and you will find them at the end of the brook before the wilderness of Jeruel. You will not need to fight in this battle. Position yourselves, stand still, and see the salvation of the Lord, who is with you, O Judah and Jerusalem. Do not fear or be dismayed tomorrow. Go out against them, for the Lord is with you. 18. And Jehoshaphat bowed his head and his face to the ground, and all Judah and the inhabitants of Jerusalem bowed before the Lord, worshiping the Lord. Then the Levites of the children of the Kohathites and of the children of the Korahites stood up to praise the Lord, God of Israel, with voices loud and high. 20. So they rose early in the morning and went out into the wilderness of Tekoa. And as they went out, Jehoshaphat stood and said, Hear me, O Judah, and you inhabitants of Jerusalem. Believe in the Lord your God, and you shall be established. Believe his prophets, and you shall prosper. And when he had consulted with the people, he appointed those who should sing to the Lord and who should praise the beauty of holiness as they went out before the army and were saying, Praise the Lord, for his mercy endures forever. 22. Now when they began to sing and to praise, the Lord sent ambushes against the people of Ammon, Moab, and Mount Seir, who had come against Judah, and they were defeated. For the people of Ammon and Moab stood up against the inhabitants of Mount Seir to utterly kill and destroy them. And when they had made an end of the inhabitants of Seir, they aimed to destroy one another. 24. So when Judah came to a place overlooking the wilderness, they looked over the multitude. Verse 25. When Jehoshaphat and his people came to take away their spoil, they found among them an abundance of valuable on the dead bodies and precious jewelry, which they stripped off for themselves, more than they could carry
Book, hymn 457. Oh, how love I thy Lord. Psalm 119, verse 97. Holy Bible, Book Divine. Precious treasure, thou art mine. Might tell me whence I came, might teach me what I am.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Kì í ṣe hallelujah mẹ́ta ni a máa ké láàárọ̀ yìí.
It's not just three hallelujah we're going to shout this morning.
We are going to shout seven hallelujahs.
A máa ké hallelujah méje.
Nítorí pé ojú wa rí Sunday tó gbẹ̀yìn
Because we're able to witness the last Sunday
nínú ọdún year 2025.
in the year 2025.
Àwọn kan fẹ́ rí èní.
Many want to witness today.
Àwọn kan ti rò pé àwọn á ké Happy New Year.
Many people thought they are going to shout their Happy New Year.
Lálẹ́ àná, I saw something trending on social media.
Yesterday night, mo rí nǹkan tó ń lọ ní ayélujára.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, wọ́n ní wọ́n ló ṣì ń ṣe fídíò ara ẹ̀ pé á ké Happy New Year ní 2026.
Those of you on TikTok,
Behold, she died yesterday.
ẹ wò ó kú ní àná.
Ẹ ó dìde dúró.
You stand on your feet
Ẹ ó kí hallelujah tó ní agbára tó sanra.
and you shout a thunderous hallelujah.
Méje lẹ máa ké.
You shout seven thunderous hallelujah.
Ọlọ́run tó pa gbogbo wa mọ́
The one who has kept all of us.
kò jẹ́ kí ojú wa kó rí ibi nínú ọdún yìí.
He never allowed us to witness evil this year.
A ò gbé ọmọ sí i.
We did not bury our children.
Ìyàwó ò sọnù mọ́ wa lọ́wọ́.
Our wife did not get lost.
Ọkọ ò sọnù mọ́ wa lọ́wọ́.
Our husband also did not get lost.
Iṣẹ́ wa ò dàrú.
Our businesses are going on fine.
Àwọn challenges tá a ní
All the challenges which we had,
kì Ṣe bá ti kú.
And it's not by death.
Ẹni bá ti kú ni ò ní ìrètí mọ́.
It's those who are dead that has lost all hope.
Hallelujah méje sí Ọlọ́run.
You shout seven hallelujah to God.
One, two, go! Hallelujah! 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 Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Àwa tí à ń jọ́sìn pẹ̀lú wa fún ìgbà àkọ́kọ́,
We that were worshiping with us for the first time,
I want you to take a step of faith
mo fẹ́ kẹ́ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́
by coming to the front of the altar.
nípa wíwá síwájú pẹpẹ.
If you are worshiping with us for the first time,
Tí o bá ń jọ́sìn pẹ̀lú wa fún ìgbà àkọ́kọ́,
please take a step of faith
ẹ jọ̀wọ́ ẹ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́.
and let us know you by coming to the altar.
Ẹ jẹ́ kí a mọ̀ yín nípa wíwá síwájú pẹpẹ.
Àwọn akọrin ò tiẹ̀ kọrin. Ok. Kò sí Jésù àwọn ọlọ́wọ́.
The Lord will help us.
Àwọn announcement wa ò ní pọ̀ láàárọ̀ yìí.
Our announcement will not be too much this morning.
The first announcement tí mo kọ́ máa ṣe.
Tí màá kọ́kọ́ ṣe, ìkìlọ̀ àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe.
There will be crossover service here on Wednesday,
A ó ní ìsìn ìrékọjá sí ọdún tuntun ní ọjọ́ Wednesday.
and the service will start by 8 p.m.
Ìsìn náà yóò bẹ̀rẹ̀ ní dédé agogo 8 ìrọ̀lẹ́ àṣálẹ́.
By 7 p.m.,
Ní agogo 7,
iná ti wà ní gbogbo church.
there will be light in the church.
Àwa tí ibi tá à ń gbé bá jìnnà,
We that were living so far,
instead of traveling or coming so late in the night to the church,
ní eléyìí fẹ́ ká máa fi máa bọ̀ ní alẹ́ ká máa fi òru rìn.
ẹ jẹ́ ká máa bọ̀ wá síbí.
Let's start coming early.
Iná ti wà ní títàn níbí láago 7.
The light have been on by 7.
Màá ti bẹ bra ògo ká bá mi tán sí by 7.
I would have begged our brothers to lighten up the church.
Ṣé ẹ sí duty lálẹ́ Wednesday? Ẹ ṣe. So wọ́n á ti wá tán sí láago 7.
So they will have come over to lighten up the church.
Ẹ jẹ́ ká máa bọ̀ wá dúró síbí.
Please, let's come over and stay here.
And on the dot of 8 p.m.,
Àti dédé aago 8 àṣálẹ́,
the crossover service will start.
ìsìn ìrékọjá yóò bẹ̀rẹ̀.
Mo dẹ̀ fẹ́ kí kò yẹ kí wọ́n bá ọmọ Ọlọ́run ní ilé ọtí lọ́jọ́ crossover.
And it will be good for you to be caught in the house where they sell alcohol during crossover.
Ìgò làwọn kan máa pa wọ crossover.
Some people break bottles to cross over.
Let your crossover meet you in the house of God.
Jẹ́ kí ìsìn ìrékọjá rẹ kó bá ẹ níwájú Olúwa.
Jésù àwọn ọlọ́wọ́.
The Lord will help us.
And then after the ọ̀gá crossover Thursday,
And when we are already in the new year,
we are allowed to do our merriment till the following Sunday, which is ọjọ́ mẹ́jọ.
A fi àyè gbà wá láti ṣe àjọyọ̀ wa títí di Sunday.
So ọjọ́ mẹ́jọ will be the first Sunday of the year.
So next week Sunday will be the first Sunday of the year.
Mo fẹ́ ká wá first Sunday, ó yẹ kó bá wọn náà níwájú Ọlọ́run.
I want us to come and I want your first Sunday to you should be present in the presence of God.
Àwọn tí ò wá sí bí lẹ́yìn ẹ̀yà sọ fún wọn.
Those who are not present here today, let's tell them.
First Sunday should meet you in the presence of God.
Your first Sunday yẹ kó bá ọmọ iwájú Olúwa.
Jésù àwọn wà lọ́wọ́.
The Lord will help us.
Program tí a máa ń ṣe ní Canaan lápapọ̀
The program that we normally have in Canaan generally, the beginning of the year,
ní ìbẹ̀rẹ̀ ọdún, as a 3 days marathon
as 3 days marathon, àwọn ìbílẹ̀ ọjọ́ 3,
tá a pè ní ẹni bá láyà,
that who is capable, Who is the courageous.
the courageous. Ó máa wáyé ní Ọlọ́dẹ.
It will happen at Olode
Ó máa bẹ̀rẹ̀ ní Monday on the 5.
And it will start on the 5th of January, which is on Monday.
Á lè parí ní àárọ̀ Wednesday on the 7.
And it will come to an end on Wednesday, Wednesday morning.
Wednesday morning. So mo rọ̀ wá
So I beseech you,
tí ẹ wá láti wá fi Olúwa ṣáájú ọdún yìí.
just come and make God your first step in this year.
So Monday on the 5
So ọjọ́ Monday tí í ṣe ọjọ́ 5
to Wednesday 7.
sí ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 7.
Jésù àwọn lọ́wọ́.
The Lord will help us.
Ẹ jọ̀ọ́, ní ọjọ́ Wednesday,
So Please, on Wednesday,
That is Wednesday afternoon.
ìyẹn ọ̀sán Wednesday,
Kí gbogbo àwọn ushers wọ́n wá sí church.
All the assurance should be present in the church.
Kẹ́ ẹ wá tún church ṣe and arrange the chairs.
Come and take care of the church. Kẹ́ ẹ ṣètò àwọn àga ìjókòó.
A ti ràn yín lẹ́rù nínú ẹrù tẹ́ ń gbé tẹ́lẹ̀.
We have helped you in your duties.
Ẹ bá ń pe ushers kó wọlé.
Please let me call on
No, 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 ẹ wọ church. Ẹni aṣọ́nà tí ò bá wá síbí ní Wednesday lọ́sàn-án,
Any usher that is not present on Wednesday afternoon,
ẹ má jẹ́ àfi ìjà wọnú 2026.
Please don't let us fight in 2026.
Ilẹ̀ tẹ́ ń gba ogun tẹ́ ń ṣe ní àwọn obìnrin ti pín ara wọn síbẹ̀.
Every of your duties, the women are already taking charge.
A dẹ̀ rí ẹlòmíì nínú yín tó kan tọ́ọ̀nù ẹ̀jọ́ wá.
And we see some of you, when it got to your own turn, you refuse to come.
Ṣùgbọ́n lọ́jọ́ Wednesday
On Wednesday,
ní ọ̀sán,
in the afternoon,
wọ́n á ti kó chairs ta rent, wọ́n á kó chairs wá síbí by 12.
The chairs which will be renting will have been here.
So bóyá by 1 lẹ́ máa fi sí ní o, ẹ agree láàrin ara yín.
Maybe you're going to come here by 1, you agree.
Ẹ sure pé ẹ tún gbogbo ibi ṣe
Make sure that everywhere
and get all the chairs arranged.
Ẹ lè tó gbogbo àwọn àga ìjókòó.
So ìyá Gbénga, ẹ coordinate àárín yẹn.
Please coordinate that side.
So màá dẹ̀ pè yín lọ́jọ́ Wednesday at exactly 1 p.m.
And I'll call you on Wednesday. Ní dédé agogo 1 ọ̀sán.
Màá pè yín.
I'm going to call you.
Jésù á ràn wá lọ́wọ́.
The Lord will help us.
Ṣẹ́yìn usher ti gbọ́?
Hope you are sure not to beg me.
Ẹ̀ dáhùn.
You are not answering.
Ìyá Gbénga. Now, ìwé orin tuntun ti wà fún CAC.
Báyìí, There is now a hymn book, a new hymn book for us in CAC.
Ẹ̀yin tí máa ń fún lórin tẹ́ máa mú fóònù wá síbí, ẹ má dùn náà aláṣẹ bá wà bí o.
You that I normally give hymn books to come and recite on the phone, please don't make use of your phone anymore.
Ìwé orin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe,
The new hymn book that is just being
₦5,000 ni.
Is just 5,000 naira. Change the hymn book.
Lọ́jọ́ Christmas tá a wà bí,
On Christmas while we were here, the song in which we sang, within me, It was okay.
orin tá a kọ nínú tèmi, stanza 1.
My own hymn book, it was stanza 1.
Ní ti ẹlòmíì, wọ́n bọ́ sí number 3.
In another person's It was number 3.
So mo ṣe ra tèmi kò tí oṣù kan, tèmi ní original.
So that just what his own is the original.
So ẹ jẹ́ ká rà á.
Please let us buy it.
₦5,000.
Just 5,000 naira.
Combine both Yorùbá and English.
Combine Èyí tó jẹ́
So ká má ṣe rí akọrin kankan tí ò ní ní ìwé yẹn.
You should not see any choristers that will not be having the new hymn book.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú fóònù, èmi náà ní ìwé olórin lórí fóònù mi.
I also have the hymn book in my phone.
Old lẹ gbé lọ́wọ́, oní ti jáde. Gbogbo eléyìí tẹ́ gbé lọ́wọ́ yẹn ó ti liquidate.
All these ones you are carrying are
So tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín, màá ra mo lè ra 30 láti Ìbàdàn.
I can buy 30 from Ibadan.
Màá dẹ̀ máa fún yín, ẹ̀ dẹ̀ máa fún mi lówó.
And I will give it unto you and you give me the money.
So titi yín ó compulsory.
So your own is compulsory.
So ẹ máa rà á o.
So please, you are going to get it.
Jésù á ràn wá lọ́wọ́.
The Lord will help us.
Àwọn media team
The media team,
wọ́n ní àwọn bẹ̀ gbogbo wa pátápátá
said they are begging every one of us
that we should all subscribe to the YouTube channel of this church.
Wípé ká subscribe sí àwọn YouTube channel ìjọ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, kí ni account name? CAC Canaan Shagamu. Shagamu is Sagamu. Kò ní H o, there is no H after S. So CAC Canaan Shagamu, let us subscribe to that YouTube channel. Now,
Báyìí,
okay, ẹ ṣe. So account number yẹn màá fi sí gbogbo ẹ, sorry, account name YouTube channel yẹn màá fi sí gbogbo platforms wa so we can ní ọ̀pọ̀lọpọ̀ alẹ́ ìgbàgbé. Àwọn kan gba living water lọ́wọ́ mi láti bí oṣù kan bí ẹ bá mú mi láàárọ̀ 1,000.
Those of you that collected living water from me, please pay up this morning.
Give me my money.
Now, Sunday school.
Báyìí, Ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
Precious. Ọ̀yá, lọ wá mọ́tò. Ẹ̀ ní bínú, táì tí mo lè bá lélẹ̀.
Please don't be annoyed the time I can sell it.
Wọ́n gbé wẹ̀ wá. So kí wọ́n tó dé, gbogbo àwọn ọkùnrin ká dúró lẹ́yìn ìsìn.
Before she arrives, We ask all partners to wait after the service.
Wọ́n ní ìpàdé wà.
You are having a meeting.
Sọ ẹ má jẹ́ ká lọ.
Please don't go.
Ìkómọ kan máa wà ní àárọ̀ Wednesday.
We have the naming ceremony here on Wednesday morning.
Mummy ò tí ì dé náà.
Mommy is not here yet.
Àwọn mummy wa, Mummy Invi.
Our mommy, Mommy Ivy,
Ìkan náà àwọn ọmọ bí ọmọ.
One of our child gave birth.
Brother Daniel.
Bro Gabriel
Ó bí ọkùnrin làǹtìlanti
gave birth to
ní ọjọ́ Wednesday tó kọjá yìí.
That's last week Wednesday.
So ní ceremony yẹn, aago 2 ló fẹ́ fi sí ní Wednesday. I said no.
So the naming ceremony was scheduled for 2 p.m. on Wednesday. I said no.
A ṣe ń padà wá síbí crossover.
Because we are still coming back here for crossover.
So ní ceremony yẹn, a fi sí aago 8 láàárọ̀ Wednesday.
So the naming ceremony has been scheduled for 8 a.m. in the morning. That's on Wednesday.
So ẹ jọ̀ọ́, mo fẹ́ ká yẹ́ wọn sí in our presence.
I want us to honor her with our presence.
Ẹ jọ̀ọ́, mo gbà lórúkọ Olúwa.
I beseech us in the name of God.
Ta ni ò mọ Mummy Invi?
Who does not know Mommy Ivy?
Ta ni ò mọ̀ wọ́n?
Who doesn't know her?
Àwọn táwọn ọmọ ẹgbẹ́ wọn sókè.
Those of us that know her, please let's raise our hands.
Wọ́n máa ń jòkó mẹ́rin.
She sits at that time.
Ok, ó bá mọ̀ wọ́n, member ìjọ wa ni wọ́n.
She's one of our members.
Wá yẹ́ wọn sí ní ọjọ́ Wednesday
Please come and honor her on Wednesday,
ní aago 8 láàárọ̀.
8 a.m. on Wednesday morning.
Tó bá tó àsìkò,
When it is time,
a máa àwọn ministers' wives wọ́n lọ fún conference ní I think next year March or so.
Our minister's wife will go for a conference March.
Wọ́n lẹ̀ sí ní ká gbé igbá kalẹ̀
And they asked us to
ní láti gba owó láti ran àwọn ministers' wives, ká ràn wọ́n lọ́wọ́. Jésù àgbà lọ́wọ́.
The Lord will help us.
Ọ̀gá máa bọ̀ iṣẹ́ tí mo ń ṣe yìí. Ẹ fún mi ní ìṣẹ́jú 5.
Please spare me 5 minutes.
Tí mi ò bá ta báyẹn ní rà á.
If I'm not selling it now, you people.
Church nítorí pé mi ò kí máa lọ sí church tẹ́lẹ̀. So èdè náà ló pé aṣá sọ pé èdè ló pé 10 years tí mo ti bẹ̀rẹ̀ sí ní lọ sí church náà nìyẹn. Nítorí ìyẹn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó gbé mi ní church. Praise the Lord. Ah, nígbà tí a bí ọmọ yìí, he was very dark, ó dúdú gan, ó dúdú, gbogbo tí ẹ báyìí ló dúdú, kò jọ ẹni tó máa pupa rárá, ó dúdú gan ni. So lẹ́yìn tí a wá ṣe naming, 2 days after naming, òun àti mọ́mí ẹ̀, àwọn máa ń sùn sínú yàrá, èmi máa ń sùn sínú sitting room torí bẹ́ẹ̀dì wa ò fi bẹ́ẹ̀ tóbi, so àwọn máa ń sùn sínú yàrá. Bí mọ́mí ẹ̀ kàn ṣe pè mí ní ọkàn pariwo ní òru, òru ní àwọn pé anybody. Mo gbé dání, mo fún fóònù lẹ́nu, mo kọ fóònù and all that. So before you know, ó ju ọwọ́ sílẹ̀. Ẹ mọ̀, 2 days after naming, wọ́n mo rí ní kó lé nǹkan tí ẹ̀kan mọ́kàn tí mo lè ṣe, nítorí wípé gbogbo system mi gan ti dàrú. Ẹ mọ̀, àwọn èèyàn tá ti pè wá fún naming, tí wọ́n ti bá wa ṣe naming, lẹ́yìn ọjọ́ 2 tá a dẹ̀ ṣe naming tán, kọ́ dẹ̀ máa bèrè pọ́nmọ́dà. Gbogbo ẹ̀, mi ò tiẹ̀ mọ ibi tí màá gbé gbà. Mo ti ń ròyìn pé kí ni, ibo ni mo fẹ́ gbé gbà. Ọmọ àṣẹ̀ṣẹ̀ kò tí pẹ́, as a young couple kò tí pẹ́. Mo ti ń wò pé báwo ni mo tiẹ̀ ṣe fẹ́ sí láti àwọn sọ fún ọmọ ẹ̀ tí wàá lọ báyìí, báwo ni mo ṣe, ibo mo fẹ́ gbé lọ, ṣé mọ́ṣúárì ni àbí, torí mi ò mọ anything. So mo wá gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, mo wá ṣàgbé mọ́ra, mo ṣàgbé Jésù, Jésù ṣàánú, Jésù ṣàánú. Mi ò mọ bá ṣe ń gbàdúrà. Mo ṣàpè Jésù ṣàánú, Jésù ṣàánú, like almost like 15 minutes. Mo ṣàpè Jésù ṣàánú mi, ọmọ yìí, mi mọ nǹkan tí mo lè ṣe sí, Jésù ṣàánú mi, wọ́n ló lè gbà. And after that time, a kàn rí pé ó kàn sùn ni, ó wá bẹ̀rẹ̀ sí ní move. Mọ́mí ẹ̀gbọ́n wọ́n tó ti dojúbolẹ̀, ó ti ń sunkún. So bó ṣe move yẹn, ó wá fi ọwọ́ tọ́ ọmọ. Àwọn ti ròyìn pé bóyá ẹ̀ ó ti tán náà nìyẹn. So bí mo ṣe fọwọ́ tọ́ yẹn, kò tiẹ̀ dá mi lóhùn. Wọ́n á nídìí àti gbé dáadáa wípé ó mà ti jí. Bó ṣe sáré dìde nìyẹn. So ìdí tí mo fi bẹ̀rẹ̀ sí ní lọ sí church ní nítorí ọmọ ènìyàn yìí. Torí ẹ̀, èmi náà mo ṣàwòye wípé orúkọ wo la lè fún a fún ní àwọn orúkọ oríṣiríṣi, ṣùgbọ́n èmi wà pé ní Ìmísí Olúwa. Praise the Lord. Bá mi yin Olúwa lógo.
Ẹ jẹ́ àwọn àtẹ́wọ́ fún Jésù dáadáa. Ẹ jọ̀ọ́, màá rọ wa ká àdúgbò yẹn ká dìde dúró. Ṣé ẹ rí ẹ̀rí tí Mr. Ọláníyì jẹ́ yẹn? Ìránṣẹ́ Ọlọ́run kan tó lókìkí dáadáa. Please don't put me online. Don't put As it is our practice, we are going to drop our tithes into the transparent basket.
Ìkọ́lé àti ìdámẹ́wàá wa gẹ́gẹ́ bí ìṣe wa. A máa fi ìdámẹ́wàá wa sí basket kékeré yẹn.
While the building offering,
Owó ìwọlé
and our usual offering, we are going to drop it in the bigger bowl.
àti owó ọrẹ wa. A ó fi sínú owó tó tóbi yẹn.
Lórí ìdìde dúró wa, pẹ̀lú ijó àti ayọ̀, nítorí pé òní jẹ́ Sunday tó gbẹ̀yìn nínú oṣù kejìlá.
While standing, with rejoicing. Because today is the last Sunday in 2025. In year 2025, I want us to be appreciative and to dance and rejoice before Him.
Mo fẹ́ ká fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run. Ká jó ká yọ̀ níwájú ẹ̀ láti ọ̀dọ̀ àwọn obìnrin.
Right from the women wing.
Shall we all rise to our feet?
Ẹ ká dìde lórí ẹsẹ̀ wa.
Ní orúkọ Jésù. Ayérayé ní ìyanu, agbóhùn àyè ológo, pàápàá fún oore ọ̀fẹ́ àti àánú tó fi bá wa lò. Ọba tó fún wa ní ọjọ́ yìí, a bẹ̀rẹ̀ láti January, January títí di December. Sunday tó gbẹ̀yìn ní ọdún yìí, ó fún wa ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ náà. Àtàwa, àtọmọ, àtẹbí, àtará, bàbá, ọpẹ́ wa. Jẹ́ ìdámẹ́wàá àti ọrẹ owó ìtọ́lẹ́sìn Olúwa yà á sí mímọ́. Bàbá yà á sí mímọ́. Ọmọ yà á sí mímọ́. Ẹ̀mí mímọ́ yà á sí mímọ́. Ìbùkún tó ń tẹ̀lé àwọn tó ṣe ìfẹ́ rẹ, Olúwa fi fún wa. Ọlọ́run ìyanu fi fún wa. Ọlọ́run ọ̀rọ̀ fi fún wa. Nínú ìjọ yìí, a ò ní ṣaláìní. A ò ní ṣaláìní. Ìbùkún á máa kún ìbùkún fún wa. Àánú á máa kún àánú fún wa. Àlàáfíà á máa kún àlàáfíà fún wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Ẹ ká jókòó. Àwọn tí mo fẹ́ pè yìí, ẹ lọ bá mi ṣe iṣẹ́ security ní ẹ̀yìn church. Ọwọ́adé, ẹ dìde, Oyèkọ́lá, ẹ dìde, ẹ kàn dúró sẹ́yìn church.
Just stand behind the church.
Ẹ ti gbọ́. Tó ń wọlé bí alamí.
They are coming as a spy.
Àwọn tó ń ka owó yẹn, ẹni kan hàn tó kán kán kà kán wọlé.
Those that are gathering the money, please call them.
Ògùn aago mi dà? Èmi ni wọ́n fi sí eléyìí. Ẹni kan kan hàn tó owó yẹn kan wọlé. Ẹ fẹ́ gba àdúrà.
Want to render some prayers.
Tí ìbá ti ṣe wọ́n free.
If you are not the one, you are free.
Mo ti ń rí àwọn strange faces ẹrú mẹ́.
But I've been seeing some strange faces.
Ẹ̀yẹ́ kì í sọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀rọ rẹ̀. Mo ti ń rí àwọn strange faces láti ọ̀sẹ̀ 3.
I've been seeing some strange faces for the past 3 weeks.
Ẹ ó di ojú yín.
You close your eyes and you tell it to God.
Ẹ ó sọ fún Ọlọ́run. Mo ti máa ń sọ fún wa lọ́pọ̀ ìgbà.
I used to tell us most times.
Ẹni bá ládùúrà ò gbà nínú church yẹn, ká fi èpè dán wò.
If anyone I say that is not, that prayer does not answer this one, let's try us.
Àwọn alamí yẹn tó fẹ́ ṣiṣẹ́ ibi.
All these evil spies that want to harm us.
A fẹ́ fi èpè dán wọn wò báyìí.
We want to curse them this morning.
A fẹ́ fi ègún, a fẹ́ fi dán wọn wò.
We want to send spell over them this morning.
Ẹni tí mo sọ̀rọ̀ àbàìbíkà ṣe bí online ni wọ́n wà.
You can see I'm online.
Alága ìjọ ìkan lè rí mi.
So that the chairman of the church will see me.
The four armed policemen. Mi ò ló sọ fún ọ lọ́wọ́ ara ẹ o. Mo ní ìdí ọgbọ́n tí mò ń sọ pé mo ní ìdí four armed iṣẹ́ ọlọ́pàá oníkóńdò wọ́n gbé ìbọn lọ́wọ́. Mo ní ìdí mẹ́rin ní ọjọ́ crossover. Wọ́n ti débí ní aago 8, 8:30 lálẹ́. Mr. Owóadé, metal detector tó wà lọ́wọ́ yín, ẹ bá mi kó wá lọ́jọ́ crossover. Ẹ sọ fún Olúwa.
Tell it to God.
Ẹni lóhùn ó jà wá lógun lójijì nínú
Anyone that says going to trouble us on this mountain,
Tọ́ bá wá tó ti ń jáde.
if they come as they are going out,
Olúwa jọ pàdé ikú wọn lójú ọ̀nà.
Lord, let them meet their death on the way.
Ẹni lóhùn ó jà wá lógun nínú ìjọ yìí.
Anyone that says going to trouble us on this mountain, if they enter,
Tọ́ bá ti wọnú ìjọ yìí. Tọ́ bá ṣe ara nínú ọ̀tá.
and they come to spy for the devil, as they are stepping out, let that motorcycle let the motorcycle kill them.
Tí wọ́n bá ti ń jáde. Ó ṣe ọ̀kadà ní wọ́n. Jẹ́ kí ọ̀kadà ó pa wọ́n dà. Tó bá ṣe mọ́tò ní wọ́n.
If it is a car, they will die.
Jẹ́ kí wọ́n l'accident tó kú dànù.
Let them accident and die.
Tí wọ́n bá rìn nínú ilé.
Even if they walk in house,
Jẹ́ kí ẹrú ilé wọn yọ̀ wọ́n.
let their indoorness kill them.
Ikú títì
The death of outside,
fi dá wọn lọ́lá. Ikú inú ilé fi dá wọn lọ́lá.
let it kill them.
Jẹ́ kí wọ́n sùn kọ́ má jí mọ́.
Let them sleep and never wake up again.
Àdúrà.
Prayer.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ gba ẹ̀kọ́ yìí.
Render this one.
Kẹ́ni tó gbàdúrà ló tó máa bọ̀. Ẹ sọ fún Olúwa.
Tell it to God.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell it to God.
Àṣírí ọ̀tá.
Lord, the secret of the evil one.
Mọ́jọ́ ó bò nínú ìjọ yìí.
Lord, it must expose over this church.
Àṣírí kidnapper.
The secret of the kidnappers.
Mọ́jọ́ ó bò nínú ìjọ yìí.
It must not be covered over this mountain.
Àṣírí bandit.
The secret of the bandits.
Mọ́jọ́ ó bò nínú ìjọ yìí.
It must not be covered over this mountain.
Àṣírí terrorist.
The secret of the terrorists.
Mọ́jọ́ ó bò nínú ìjọ yìí.
It must not be covered over this mountain.
Àṣírí àjẹ́.
The secret of the It must not be covered over this church.
Mọ́jọ́ ó bò nínú ìjọ yìí. Àṣírí àwọn èmèrè.
The secret of the sorcerers.
Mọ́jọ́ ó bò nínú ìjọ yìí.
It must not be covered over this church.
Àṣírí àwọn ẹlẹ́mìí òkùnkùn.
The secret of the evil darkness.
Mọ́jọ́ ó bò nínú ìjọ yìí.
It must not be covered over this church.
Àdúrà.
Títí a fi wọlé sùn, ẹ lọ sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ lọ sí ọ̀nà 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 rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ẹni tó lọ ká sunkún ní òpin ọdún. Lórúkọ bàbá tọ́mọ tí ẹ̀mí mímọ́. Ọlọ́run kò yí ìdànù. Jẹ́nẹ́rì kó wà ní àlàáfíà. Jẹ́nẹ́rì kó wà ní àlàáfíà. Jẹ́nẹ́rì kó wà ní àlàáfíà. Gbogbo àwọn ọ̀tá Jẹ́nẹ́rì nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlá ẹ̀jẹ̀ yẹpẹrẹ ọjọ́. Ẹ lọ jẹ́ yẹpẹrẹ ọjọ́. Ẹ lọ jẹ́ yẹpẹrẹ ọjọ́. Bẹ́ẹ̀ lọ́lúwa wí. Kò ní ní ìyípadà. Kò ní ní ìdènà. Kò ní ní ìdènà. Kò ní ní ìdènà. Ìdájọ́ Olúwa dìde sọ́tà o. Ìdájọ́ Olúwa dìde sí ọ̀tá. Àti lórí àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ti bàbá. Àṣẹ ti ọmọ. Àṣẹ ti ẹ̀mí mọ́. Jésù agbára wa.
Àmín. Ẹ jẹ́ ká jókòó. Àbó knockout tó ń fẹ́ ní knockout ní church.
None of us should bring knockouts.
Àwọn tí ọlọ́pàá.